Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Iṣẹ́ là ń ṣe so. Alibaba bẹ́ẹ̀ni ilẹ̀ burúkú àdúgbò ilẹ̀ nìkan burúkú àdúgbò ilẹ̀ kò fẹ́ ṣe fún.
Máa ṣí ẹ̀, máa ṣí ẹ̀.
12:40.
12:40 lọ́gbẹ́ jáde lẹ́ka.
12:45 to 1.
Ó ti yẹ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.